Onípupa gba pupa. Aláyùn ráyàn wẹrẹ bára pẹ̀tù báwa kó bìdà sọ́sà. Kábíyèsí aláṣẹ kejì òrìṣà, ọ̀nà tó gbà tọ́mọ fi fojú kọ ẹbọ tó ìfara káṣá ọdẹ.
Ẹbọ ẹ ẹ Àrẹ̀mú fojú kẹbọ. Ah.
Níbo ló ti fojú kẹbọ?
Kí ni implication ẹbọ tó fojú kó yẹn?
Ah, implication rẹ̀ ni pé àrùn náà ó léwu fún ara rẹ̀ gangan, torí bàbá múra sí ó lè hàn lè mọ̀.
Ẹ ok, tí èèyàn bá ṣàfojú kẹbọ, there has to be a way out. Kí ni solution?
Ifá ti fi solution tó wà mẹ́hàn wá.
Let's know it.
We are going to do a sacrifice. Ẹbọ ni ọ̀kàkà tí kagún láyà. Àmọ́ o, ẹni tí ó bá nífẹ̀ẹ́, ẹni tó bá fínú fídàn ní ò bá gbọ́ ẹbọ náà.
Ní ọkùnrin àbí lóbìnrin?
Ah, obìnrin ni.
Ọ̀, ìyẹn ti dá. Tí ò bá léèwọ̀ kí ìyá ẹ̀ bá gbé o, òun àti ìyá ẹ̀ nífẹ̀ẹ́ ara wọn, so ó lè bá gbé. Yes.
Tẹ bá ní kó yá sí, ó yá ni.
Ó dáa bẹ́ẹ̀, àmọ́ ata àtójú wọn kì í nífẹ̀ẹ́ ara wọn dénúdénú, àmọ́ ẹni tó bá lè rúgbà ni.
Ah. Rúgbà táwa lámọ̀ tá la wá mọ̀ tó lè rúgbà báyìí, àbí ṣáwọn máa béèrè káàkiri orí street ni?
Ah, kábíyèsí.
Yes.
Princess.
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 Mummy, mi ò lè rúgbà o.
Kí ló dé tó lè rúgbá?
Mummy, mo ti gbẹnu lé tipẹ́ tipẹ́ tipẹ́, kódà mo ti mọ ọkùnrin.
Ẹ́?
Bẹ́ẹ̀ni.
Lọ́mọdún mélòó?
Mummy, ṣẹ̀ṣẹ̀ ń fojú ọmọ kékeré wò mí ni. Ah, age is just like a number because I'm a big girl mo ìwà yìí. Mummy, ṣé máa fojú ọmọdé wò mí nàbí báwo?
No, princess, ìjọba ni mo bí ẹ tó ló lè rúgbá.
Mummy, ṣe gbogbo ọmọ ló máa ń dàbí ọmọ kékeré lójú yẹ. Àgbàlagbà lèmi, I'm a big girl, mummy. Uh-uh.
Princess, ó ti mọ ọkùnrin.
Yes.
Ọkùnrin ti mú ẹ. Ó jẹ́ sọ́pẹ́ lẹ́ni máa gbá ojú ẹ. Ah! Máa pa etí ẹ méjèèjì pọ̀. Ó ti mọ ọkùnrin, ṣé ò ṣeré ni? Are you saying that you are disvirgin?
Tipẹ́tipẹ́, mummy.
Ẹ gbà mí. Princess! Tí àti o tó fi kà sọ tí o tí wọ́n tiẹ̀ ti pẹ́ gan.
Mo fi pé mo ti wà old enough láti.
Old enough lọ́mọdún mélòó?